Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú yẹlẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.
Mufti Ìwó tó ti kọ́ wọn bá ṣe ń yìnbọn, bá ṣe ń wẹ omi. Ṣé ẹ gbàgbé Mufti Ìwó tó ti declare flag Islamic country, Islamic nation fún Nàìjíríà? Ṣé ẹ mọ̀ pé wọ́n lépa sẹ̀ríà lákòókò kan láàfin gbà láfi pariwo, wọ́n wá dá sẹ̀ríà yẹn dúró dàkókò ìbò tó ń bọ̀ yìí.
Àwọn student tí ń jáde sanawi lónìí, wọ́n ní stamina àwọn sọ̀hábà. Kí ló dé? Nítorí pé àwọn tí ń kọ́ wọn, wọn ní rúyà àwọn sọ̀hábà, wọn sì gbé muhimma àwọn sọ̀hábà lọ́wọ́. Tó dọ̀rọ̀ ni, it's a reality. Ẹ jẹ́ fún lápòjú ẹ̀kan. Gbogbo student ilé kéwú, ẹ̀kọ́ wọn ní bọ́n ṣe máa ń yìnbọn, ẹ̀kọ́ wọn ní bọ́n ṣe máa jagun, ẹ̀kọ́ wọn ní bọ́n ṣe máa wẹ̀. Ebi Ànábì sọ pé gbogbo ọmọ tẹ́ ẹ bá bí, gbogbo ọmọ tẹ́ ẹ bá bí pátápátá, inú ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ́ràn èèyàn láti lé, òun ni bóòlù èèyàn ṣe máa mú okùn, bí èèyàn ṣe máa wẹ̀dò àti bí èèyàn ṣe máa sùt. Ok, mọ̀ bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀mọ́ ilé kí ó mú mọ́, wọ́n má ṣe ọmọ ilé kí ó kan tí ò lè sùt. Yọ́ mọ̀ bí léèrè ni pé ánàkùnrin ẹ̀kẹ́ láti sùt èyí ṣe. Ẹ̀yin gángan ẹ̀rù ọmọ bàyìn pé tí n bá kọ́ tán kí ni ó fi sí. Ìgbà yẹn lẹ́ béèrè lọ́wọ́ ara yín pé ibo wọn á gbé, ibo làwọn ìgbé yìí sí tó fi ní dandan ká kọ́ àwọn ọmọ wẹ́rẹ́. Kí ló dé? Kí ni ń rò, kí ni ń wò? Yorùbá ní òye yìí. Àní mo ní ẹ̀kọ́ wọn mọ́ da jihadi. Ẹ má mú nǹkan tó pọ̀ jù ń bẹ̀ ju pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ odò wẹ̀, gbogbo ọmọ ilé kí wọ́n lè sùt. Ẹ bá ń ta rọ́bà ní ìsìn, ẹyẹ ní ọ̀fẹ́ pa o. Ẹ bá sì ń ta fà.
Imagine the world without Islam. Ẹ jẹ́ á dijú ká ṣe bí ẹni pé kò sí Islam láyé. Ìbéèrè tí màá béèrè ni, báwo ni ilé ayé ò bá ṣe rí? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, tá a bá dijú ká wá imagine pé kò sí Islam láyé, báwo ni ilé ayé ṣe fẹ́ rí? Ta ló lè dá mi lóhùn? I need just one person. Let us pretend or imagine as if wípé Islam ò sí ilé ayé, báwo ni ilé ayé ṣe fẹ́ rí?
Gbogbo ní fọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà ìfẹ́nu rere sí gbogbo ènìyàn. Kábíyèsí rere Olódùmarè. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn. Àní bókùràwọ̀ kan lójú sánmà, Kristi ó gbé wa borí. Bókùràwọ̀ kan lójú sánmà, adániwá yóò gbé wa borí. Olúwa yóò jẹ́wọ́ ara rẹ̀ fún gbogbo Kìrìsìtẹ́nì àti gbogbo àwọn mùsùlùmí kan tí iye wọn sí, táwọn náà fà kékọ́rí pé àní kínní yìí ń ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Ẹ wá bá mi dá ọ̀rẹ́ wa ẹlẹ́mọ̀sọ́ lóhùn. Ó ní ká imagine pé kò sí Islam tí ò sí mùsùlùmí. Sẹ́rí pé Ọlọ́run sọ̀rọ̀ ọ̀gbẹ́ni yóò dùn mí o. Sẹ́rí àwọn tí wọ́n ń jókòó, tí wọ́n ń gbọ́, tí wọ́n ń gbé àálà wọn tóbi, mi ò mọ̀ bóyá ara àwọn ọmọ tí wọ́n gbé lọ́wọ́ kékeré tí wọ́n pèrún sí létí títí wọ́n ti di tí wọ́n lè dá ronú rárá. Ó ní ká imagine pé kò sí Islam láyé, báwo láyé ọba ṣe rí? Ẹ máa dá lóhùn ní comment section. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dá lóhùn ní comment section. Ẹ máa dá lóhùn.
Ayé ìbá rọrùn, ayé ìbá lálàáfíà, ayé ìbá lójútùú, ọkàn ìbá balẹ̀. Kò ní sí Boko Haram, kò ní sí bandit, kò ní sí herdsmen, kò ní sí all Islamic group tí wọ́n ń pànìyàn. Ká ní kò sí mùsùlùmí tí kò sí Islam ni, ayé ìbádùn gbé fún gbogbo ènìyàn tọ́lọ́run dá. Allah kan ò ní dé kó sọ pé kẹ́ ẹ máa pààyàn, kẹ́ ẹ wá gba 72 virgin lọ́run. Ah, ìbéèrè mo mọ̀ pé yóò ti jábọ́ tán kí wọ́n gan tó mọ̀ wípé, ah, irú ìbéèrè wo lélẹ̀? Ah, ó ṣèṣì jábọ́ lẹ́nu ẹni. Mo dẹ̀ like irú ìbéèrè yẹn lákòókò yìí. Gbogbo àgbáyé ló lè dẹ́ lóhùn pátápátá pé Islam ló bàyé jẹ́. Wọ́n ní Gúnmi ti fẹsẹ̀ fẹ́, wọ́n ló ti sá lọ. Ṣé ẹ rò pé Gúnmi jápa ni? Ẹ mọ̀ lúbi tó lọ ní Turkey, Turkey, Turkey ló lọ. Ṣé mọ̀ pé ìjọ méjèèje tí ó jẹ́ àfisọ̀rọ̀ nínú ìwé Revelation chapter 2 and 3, tí ìjọ méjèèje wà, Philadelphia, Éfésù àti àwọn ìjọ míì méjèèje, ṣé mọ̀ pé Turkey ló wà? Ṣé mọ̀ pé Kúránì tí wọ́n gbọ́yé tí ò nítumọ̀ náà fi deceive wọn lọ́hùn-ún? Ìjọ méjèèje, wọ́n padà convert ẹ̀ into mosque. Orísun wọn ló tún padà sí yẹn. Ó lọ tún ara mú. Ẹ̀yin Kìrìsìtẹ́nì ni mo sì ń polówó lé lórí. Jíò Bàbá Adébóyè, Bishop Oyèdèpò, Mountain of Fire, ẹ̀yin ìyá àdúrà gbogbo, Deborah of our time, Esther of our time. Ṣé bí Deborah of our time ṣe ṣe nìyẹn? Esther of our time, ṣé bó ṣe ṣe ń gbà yẹn? Ṣé Deborah gbà ní, Esther gbà ní? Ṣé bá ṣe mórí mú nìyẹn? Deborah, nígbà tí kò sí ọkùnrin mọ́, èmi Deborah dìde bí akọni. Well, ẹ̀yin náà ti gbọ́ gbogbo kìnìún náà, àmọ́ bóyá nu gbogbo àwọn nǹkan wọ̀nyí náà lẹ́yìn náà ti ń sọ látẹ̀ ti ń dàgbà. Ẹ má jẹ́ àblame yín sá. Esther ó ní ẹ lọ mọ́ gbàwẹ̀, màá wọlé tó bá lọ lákòókò tí ò yẹ. Tí mo bá kú, a jẹ́ pé mo kú gbé bọ̀. Bó wọn tẹ́ pè ní Esther of our time, Deborah of our time, wọ́n ti káwọ́ lórí báyìí. Ó dà pé gbogbo owó mining wa, oil boom wa, gbogbo ẹ̀, àwọn resources wa, bóyá wọ́n ń pín kàn wọ́n, I don't know. Wọ́n ń persecute Kìrìsìtẹ́nì lójú yín, ẹ̀yin náà sọ pé kò ṣẹlẹ̀, kò real, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ó ń ṣẹlẹ̀. Ẹ̀yin àgbààgbà tó kù lókè, ẹ sọ̀rọ̀. Àsìkò yìí àmọ́ gbọ́dọ̀ dákẹ́. Ẹni bá ti gbé ẹrù ẹ̀ lọ́lọ́run máa ń ràn lọ́wọ́ tí ń bá gbẹ́rù. Ẹni bá ràn rẹ̀ lọ́wọ́ lọ́run máa ń ràn lọ́wọ́. Ẹ jẹ́ n sọ pé Gúnmi lọ túnra mú wá ni o. Ọ lọ sátọ̀ àwọn èèyàn wọn lẹ́yìn. Àwọn àṣírí ti bẹ̀rẹ̀ sí ní tú báyìí. Àṣì àkókò Jonathan ni wọ́n kó àwọn bandit wọlé. Gbogbo àti bẹ̀rẹ̀ sí ráṣìírí báyìí láti fi gbàjọba Jonathan. Lẹ́yìn Jonathan kúrò tán ni Gúnmi fọwọ́ sọ̀yà pé àfi tóun ò bá sí láyé mọ́, òní Christian máa di orí ipò ààrẹ. Dẹ̀ wá rí ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, àwọn tí wọ́n ní fún àwa Christian ò mọ̀ dá o. À Kristi, mo gbé ọ̀gá ọmọ sí lọ́pọ̀lọpọ̀ fún àkókò yìí tí ẹ̀mí yẹn di láti Amẹ́ríkà. Ẹ wá gbọ́, Amẹ́ríkà ò sọ pé òun bọ̀ àbá wa jagun, àbá Amẹ́ríkà jà. Amẹ́ríkà kò wá fèsì sójà wa. Bẹ́ẹ̀ ni lóòótọ́, kò síbi tí wọ́n ti ju bọ́ǹbù kan, àbákàrà kan àbí ogun kan tí ò ní tabalé taboko. Ṣùgbọ́n sọ fún wa wípé ó fún wa l'option now, ẹ wá solution sí. Ṣé ká wá dákẹ́ ni? 20 ọdún, 30 ọdún lónìí, in the next 40, 50 years, àwọn arábí ọmọ pọ̀ sí ni. Truck Dangote ló ń kó ọ̀pọ̀lọpọ̀ wọlé tòrútòrú, tọ̀sán-tọ̀sán, kò sẹ́ni tó fẹ́ mú wọn. Kò sí ìlú tí wọn ò tíì sí. Ẹ mọ̀ mọ̀ dákẹ́. Tí kì í bá ṣe pé Ọlọ́run lu àkókò yìí láti gbé ohùn yẹn dìde láti Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì, Non-Christian gan tó jẹ́ mùsùlùmí àtòníṣẹ̀ṣe gan àṣèfo pápá ọmọ Yorùbá. Last supper wa, oúnjẹ alẹ́ olúwa wa, ó ní Bọ́lá Ahmed Tinubu ń jẹ lọ́wọ́ yẹn. Oúnjẹ alẹ́ olúwa tó kan Yorùbá, oúnjẹ alẹ́ olúwa, last supper tó kan Yorùbá ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ó ní Bọ́lá Ahmed Tinubu ń jẹ lọ́wọ́lọ́wọ́. Ṣẹ́ẹ̀tì gbọ́ pé igbákejì rẹ̀, wọ́n pẹ̀lú àwọn tó recruit àwọn Boko Haram herdsmen gbogbo nígbà yẹn, wọ́n sì wà lórí ìjọba. Ẹ wá ní ìjọba máa gbógun tiwọn. Is it possible? Ah, baálé ilé kan ò ní gbógun tirẹ̀ now. Now, mo sì ń pe ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo sì ń pe gbogbo ẹ̀yin ìyá àdúrà, mo sì ń pe gbogbo ẹ̀yin bàbá àdúrà. Tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ bá dákẹ́, ìrànlọ́wọ́ Kìrìsìtẹ́nì ó dìde ti bòmíì wá. Now, gómìnà kan kọ́ o. Ṣẹ́ gbàgbé Mufti Ìwó tó ti kọ́ wọn bá ṣe ń yìnbọn, bá ṣe ń wẹ omi? Ṣẹ́ gbàgbé Mufti Ìwó tó ti declare flag Islamic country, Islamic nation fún Nàìjíríà? Ṣe mọ̀ pé wọ́n lépa sẹ̀ríà lákòókò kan láàfin gbà láfi pariwo? Wọ́n wá dá sẹ̀ríà yẹn dúró dàkókò ìbò tó ń bọ̀ yìí. Gbogbo ilẹ̀ Yorùbá tí a ti ní governor tó yẹ pé Muslim kọ́ ló wà ń bẹ̀, gbogbo eré ìje tí wọ́n ń sá ni pé next election, wọ́n fẹ́ kó jẹ́ wípé gbogbo ilẹ̀ Yorùbá, Muslim ló máa wà ń bẹ̀, táwọn dẹ̀ máa lè pàṣẹ, then sẹ̀ríà máa wá wọlé síbí. Ẹ má jẹ́ àdákẹ́ o. Kò pọn dandan kí Trump wá jagun níbí, kò pọn dandan kí sójà Amẹ́ríkà wá jagun níbí, but ẹ jẹ́ kí wọ́n support wa. Tí wọ́n bá wá láwọn ò mú wọn kúrò, ẹ jẹ́ á bẹ Ọlọ́run. Wọ́n mọ̀ bí wọ́n ṣe máa pa wọ́n. Bí wọn ò dẹ̀ mọ̀ bí wọ́n ṣe pa wọ́n, ẹni tí wọ́n pa kan pa ẹni tí ó bá kú máa kú kó kú, káwọn ọmọ wa kan tiẹ̀ gbádùn ayé, káwọn ọmọ wa gbádùn ayé. Kí làwa ń bẹ̀rù kú fún? Káwọn ọmọ wa náà rí ayé ṣe. Lọ́wọ́ tá a wà yìí, wọ́n ta wá. Àwọn China tẹ̀rù pé ń bá rescue wa, gbogbo ọrọ̀ ajé tẹ̀ ń pariwo Amẹ́ríkà bá gbọ́rọ̀ ajé yín, ṣé China ò ti gbọ́rọ̀ ajé yín tó pọ̀n? Bandit ló ń sọ wọn ní Katsina àti gbogbo àwọn ìlú míì káàkiri. Ṣé ẹ mọ̀ pé àwọn bandit ló ń guide wọn, tó ń pa àwọn èèyàn tó ní dúkìá gangan, táwọn yẹn dẹ̀ fi ń gbé kinní yẹn fò lóru, tẹ́lẹ̀ ń kó ìbọn wá fún wọn pẹ̀lú helicopter? Ah, yóò dára fún wa. Ẹ má sùn, ẹ jí gbogbo Kìrìsìtẹ́nì, ẹ jí gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí gbogbo sórí tiẹ̀. Àbọ̀ wá bá ní o, àbọ̀ wá bá ní.
Christianity ti gbòǹgbò ti gbòǹgbò.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe rí ẹ̀jẹ̀ tí ń kánlẹ̀ tó yẹn, mo fẹ́ gbà tí ó gbẹ para. Tá a bá ti lè destroy crucifixion, ìkànmágbélébù.
Àfẹ́ ìfẹ́nu rere sí gbogbo ènìyàn. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn, á kó àkókò yìí o, yóò dára fún wa. Aha, síbẹ̀ ti rí fídíò tí mo play yẹn, Mr. Ẹlẹ́mọ̀sọ́, ǹjẹ́ o ló bẹ̀rẹ̀ content creator? Aha, ẹ̀ ń bá ti rí eléyìí, wọ́n ti mọ̀ pé òun create content ni. Ẹ wò Kírísítẹ́nì palẹ̀ pátápátá. Ẹ̀ síbẹ̀ ẹlẹ́yìn kọ́ lẹ pogun, síbẹ̀ ẹlẹ́yìn kọ́ lẹ dá wàhálà sílẹ̀? Ṣe rí ẹ̀jẹ̀ Jésù yẹn, òun náà ni ó kó yín sí dààmú. Àgbélébú yẹn, òun ni ó kó yín sí wàhálà, yóò sì kó yín sí ìyọnu. Ẹ jọ, kí lẹ gbé dání náà? Ṣé pàǹdà burúkú yẹn, àwọn tó ń tẹ̀lé ẹ yẹn, ó dàbí ẹni pé làákàyè wọn ti dojú dé. Àwọn tí wọ́n ń pariwo Allahu Akbar lẹ́yìn ẹ yẹn, ó dàbí ẹni wípé wọ́n ti fi ganmọ́lé hàn tú fún wọn, inú wọn ti jàn papọ̀. Adúrú gbogbo ọ̀rọ̀ tó ti pa táwọn èèyàn sì ń já ẹ lórí mídíà síbẹ̀, àkọ̀mọ̀dá kéèyàn má ní tìjú o. Ẹ jẹ́ kí wọ́n á sọ kinní kan fún yín. Islam tẹ̀ ń pọ́nlé ìyẹn ti lulẹ̀. Ìwọ gan tó jẹ́ scholars gan, third round ni wọ́n lù ẹ́ pamọ́, third round ni wọ́n ti lù ẹ́ ṣubú, if you don't know. Now, mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò fún iṣẹ́ ìyìn rere, látòrí Evangelist Noah Isike, Michael Makanjuola, Voice of God, Abdulmalik tó di Paul, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi lè dárúkọ tán. Kudos fún yín, ẹ kú iṣẹ́.
Wọ́n ti nà yín pa, ẹ ti flat, ẹ ti lulẹ̀ pátápátá. If you don't know, a ti rí wípé Islam, oh my God, Islam ò kì í ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀sìn tí ẹnìkan kan wò sùnsùn tó dẹ̀ kó gbogbo ayé sí yọnu, ó dẹ̀ da ọpọlọ gbogbo àwọn èèyàn bolẹ̀. Islam is just a design religion. It's a design religion. Ah ah. Nígbà tí ẹni yẹn tó ti gba ìwé látọwọ́ Wáráká tí ń ṣe àna rẹ̀, ó ti gba Bíbélì tàtijọ́ ni, ó wá dorí gbogbo ẹ̀ kodò. Àṣírí ti wá tú, àṣírí ti wá tú. Isa yín nínú Kùránì, òun kọ́ ni Jésù tiwa, torí ìtàn Isa yín ọlọ́tàn mọ́ Aaron tó ti wà ní Old Testament láti inú ìwé Mósè lọ́hùn. Ẹ̀rí pé ò jọra wọn. Èèyàn fẹ́ jíwèé wò, èèyàn gbégún, ó lọ jíwèé wò, ó lọ fọ́ọ̀jìwé oníwèé, ó wá turn everything upside down. Ó wá ń gbogbo ọpọlọ yín, ó kó sínú agolo, ó dẹ̀ dé mọ́. Ẹ̀yin náà wá ń pariwo, "Ẹgbẹ́ Olúwa tóbi." A rí i pé Allah yín gan kì í sọ Ọlọ́run, kì í sọ Olódùmarè. Òòṣà kan tí ń gbénu Kaaba ní Mẹ́kà ni. Ẹ̀yin òbí Kìrìsìtẹ́nì wò tíyín tó ti wó sẹ́ẹ̀rí gbé dìde ni. Ẹ̀sìn tí ò lágbọ̀ọ́yé, àáfàá ní wọn gbàgbọ́yé, sẹ́ẹ̀kì ní wọn gbàgbọ́yé, sẹ́wù ní wọn gbàgbọ́yé, gbogbo scholar wọn ẹ̀ gbàgbọ́yé. Ẹ̀sìn tẹ́ ẹ̀ gbàgbọ́yé, ẹ̀dẹ̀ gbé sọnù, ẹ kàn fi ń dá wàhálà, ẹ fi ń dógun lẹ̀. Ẹ wá ń bẹ́ wọnú Bíbélì. Ẹ̀sìn yín rèé. Ẹ ti rí pójú ẹ̀sìn yín ti sú, ó sì fẹ́ rọ̀ láìpẹ́ yìí. Mr. Lema sọ, ó dùn mí fún ẹ. Ànábì wo lẹ̀ ń gbé tóbi náà? Ànábì wo? Mi ò mọ̀. Mo bèrè njọ́ bí fídíò mélòó kan bí last year or 2 years ago, mo sànàbí mi wà, mọ́mọ́ mi sọ wà yàtọ̀ sí eléyìí tí wọ́n ń sọ nípa èyí, yàtọ̀ sí eléyìí tó bá ọmọ ọdún 9 sùn, tó fẹ́ ọmọ ọdún 9 tó bá sùn yìí. Sànàbí mi wà sá. Ànábì tẹ́ ẹ pè ládéwálé, ọmọ ọba aboníṣe, ọmọ ọba Àwó ni àbọ̀mọ ọba Ọ̀yọ́? Ọmọ ọba aboníṣe tó fi jẹ́ Adéwálé, níbo wọ́n ti ṣe súnà rẹ̀ ládéwálé? Akẹ́yìndé gbẹ̀gbọ́n ta ni táyé rẹ̀? Ṣé ti lu ọpọlọ yìí ni? Now, ẹ̀sìn yìí ò nítumọ̀, ìdààmú wàhálà ni. Ẹni tó jẹ́ pé ó bíìdì ẹ̀sìn pẹ̀lú rọ́, ó ti kìlọ̀ fún yín pé ẹ má lọ bá wọn, ẹ má lọ wòwe ẹ̀sìn wọn. Ó ní ẹ fi tiyín ṣe tiyín, tẹ́ bá lọ bá wọn, wọ́n bọ̀ wá bá yín, wọ́n dẹ̀ ti wá dé bá yín. Ẹ̀sìn yín ti tú gan, ẹ̀sìn yín yọ gan. Ah, oh my goodness God! Ẹnikẹ́ni tó bá kú nínú Islam nísìn, ojú tì ní òjì ọmọ tó fẹ́ ṣe pé àá ti gbọ́ pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ti tú fínífíní, àti Kùránì àtàdít àti gbogbo àwọn ìwé ẹ̀sìn yẹn pátápátá ló ti sọ bẹ́sìn yẹn sì jẹ́ pé it's a design religion, not a divine but a design religion. Tẹ́nìkan ṣoṣo kan kó gbogbo yín sínú wàhálà àti ìdààmú àti ìjì. Ìwọ wá lẹ máa bi Kírísítẹ́nì wò pátápátá. Ìwọ àwọn tó jù ẹ lọ gan wọn ò rí ṣe, àwọn tí ṣáájú wọn ò rí ṣe ẹ, àbí wọ́n gangan ló ti bìwó, ló ti lulẹ̀ pátápátá. Ọdún kejì ó ń lọ sí kẹta, just round three ó ní wọ́n lù ẹ́ pamọ́. Ẹ jẹ́ lọ tètè kẹ́ lọ rorí yín, kẹ́ tètè mọ nǹkan míì tẹ́ mú ṣe. Iná yín ó ń dúró dè yín níbi tẹ́ ẹ dálẹ̀ sí.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọléèwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú yẹlẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí Yóò.
Alera kọ̀ọ̀kan rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní